Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti tú àṣírí nǹkan tí ó jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ kó le koko àti ìdí tí ìnira, ebi àti ọ̀wọ́ngógó tó fi gba ìlú. Ṣùgbọ́n tí ààrẹ tó ti pàrọwà sí gbogbo ọmọ Nàìjíríà wípé lẹ́yìn òkùnkùn birimùbirimù, ìmọ́lẹ̀ yóò máa tàn. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé kò tiẹ̀ wá ní pẹ́ dímọ̀, nítorí pé ìmọ́lẹ̀ ọ̀hún ó ti ń tàn, tí nǹkan tó sì ti ń yàtọ̀ sí dáadáa lẹ́yìn ìnira tọ́pọ̀ ọmọ Nàìjíríà tó ti kojú láti nǹkan bíi ọdún 2 àti àwọn oṣù díẹ̀ tó ti gba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ níbo ni olórí oko orílẹ̀-èdè Nàìjíríà ti sọ̀rọ̀ yìí? Ìlú Kigali lórílẹ̀-èdè Rwanda ní ilẹ̀ adúláwọ̀ wa ń bí ló mà ti sọ ní ọ̀sẹ̀ tí a lò kọjá yìí, níbi ètò kan tí ó wáyé, èyí tí wọ́n ṣe fún àwọn olórí oko káàkiri ilẹ̀ adúláwọ̀, èyí tí wọ́n pè ní Africa CEO Forum Annual Summit. Ibẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó kọ̀wọ́rìn pẹ̀lú ọ̀pọ̀ àwọn mínísítà Nàìjíríà àti àwọn èèkànlẹ́ẹ̀kanú ìjọba ẹ̀ ni ló ti sọ ọ̀rọ̀ yìí. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́ kó di mọ̀ wípé òun mọ̀ pé nǹkan nira lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n tó tú àṣírí pé n tó fa ìnira náà ó mà ní owó ìrànlọ́wọ́ epo tó ń yọ lórí pẹntiróòlù, èyí tó lóyìnbó ń pè ní subsidy. Ó ní òun ló jẹ́ kí gbogbo nǹkan wọ́n tí nǹkan nira. Ṣùgbọ́n ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá tú àṣírí pé àfi béèyàn bá ń tanra wọn jẹ lókù. Ó ní bí a bá ń bá a lọ lórílẹ̀‐èdè Nàìjíríà tá à ń san subsidy báwọn ìjọba tó kọjá bá ṣe ń san, ó láyé Nàìjíríà ò ní pẹ́ bàjẹ́, Nàìjíríà ò sì ní pẹ́ wó lulẹ̀. Ó ní eléyìí ló ń fi mọ̀ pé àfikún gba orílẹ̀‐èdè Nàìjíríà kóun yọ subsidy náà dànù, tó sì ní ara àmúyẹ adarí rere ni láti lè gbé ìgbésẹ̀ tí ó yẹ lásìkò tó yẹ, bó tilẹ̀ wù kí ìgbésẹ̀ náà kó fẹ́ nira fún àwọn èèyàn tó. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá jẹ́ kó di mọ̀ wípé bóun ṣe yọ subsidy àti bóun ṣe yọ subsidy lórí owó dọ́là sí náírà, èèyàn black, èèyàn Nigerian currency to American dollar, ó ní ó tún fa ìnira, ṣùgbọ́n tó ní gbogbo nǹkan yìí ni ó ti ran ọrọ̀ ajé Nàìjíríà lọ́wọ́. Ó ní tẹ́lẹ̀ kóun tó gbàjọba, láyé ìgbà táwọn ìjọba tó ṣíwájú òun tó sì ń san subsidy, ó ní nínú ìpínlẹ̀ 36 tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìpínlẹ̀ bíi 27 inú kò má lè dá owó oṣù àwọn òṣìṣẹ́ wọn san, tó jẹ́ pé gbèsè ìní wọ́n fi ń bá ìgbésí ayé wọn yí. Ṣùgbọ́n tó ní látìgbà tóun ti yọ subsidy báyìí, ó ní ìtura ó ti dé, wọ́n ti ń rí gbogbo ẹ̀ san. Bẹ́ẹ̀ ló pàrọwà fáwọn ọmọ Nàìjíríà pé ká túbọ̀ ní sùúrù, nítorí pé nǹkan ti ń dára nǹkan.